Good day, everyone. I remain myself, Chief Sunday Adeyemo, aka Igboho. First of all, my sincere appreciation goes to God Almighty, the Master of the universe, for making this day. I want to say a big thank you to all Yoruba sons and daughters all over the world for the love and support before and after the loss of my dear mother. Though she still kept at the morgue, waiting for me to come and give her the befitting burial that she deserved. I give special thanks to President Talon of Benin Republic and to all members of his cabinet. My gratitude goes to my hero father, Professor Banji Akintoye, and Professor Wole Soyinka for the support in the course of the struggle. My God reward you, Baba, for your standing courageously for Yoruba nation and for me. You promised to stand by me through my ordeal in Benin Republic, and you have fulfilled your promise. I will not forget to appreciate former President Olusegun Obasanjo, Baba Ayo Adebanjo, for their roles, even though only God gives freedom. Let me use this opportunity to say thank you to all religion leaders, pastor, alfa, and the traditional worshipper for the prayer day and night. Our royal fathers, Oba and Chief in Yoruba land, your love and support is so appreciated. But we need more of your support to deliver our land from the slavery of the Fulani, because Yoruba land is ours. Although I have many Obas on my list, but Oba Francis Olusola Alao, His Majesty, the Oba, the Olugbon of Orile Igbon, Deputy Chairman, Oyo State Council of Obas and the Chief, Kábíyèsí Ọba Thompson Oníbàrígà of Bariga, Kábíyèsí Ọba Tẹ́júoṣó Oníkèǹta of Orílẹ̀ Kèǹta, Kábíyèsí Olúgbò Ọba EFO CON Frederick Akínrìntàn Ọbátẹ́rù Olúgbò of Igbo Kingdom. Your love and support is well appreciated. I also thank Mrs. Modupeola Olórí Èkó, Princess A. Awoniyi, Alhaja Abike Akínpẹ̀lú, Mr. Kayode Emola, Mrs. Ojo USA, Alhaja Niniola, Mr. Malomo and the others. Thanks for your support and God bless you. My brother Sunday AK Sami Japan, Uncle Toyin Daudu, I thank you specially. I must not forget to appreciate the Mega Rally USA and the Prophet under Prophet Ologunloluwa and the Directorate under the leadership of Barrister Ogedengbe. Special thanks to Ilana Omodua, Canada, and the Igbega Omodua, USA and Canada. Chief Dele Momodu, I really appreciate you, sir. Thank you so much. I also my sincere appreciation to Mr. and Mrs. Ayola Adenike Oladokun, USA, Mrs. Janet Fasaki, USA, and also one of my brother and wife from their immense support, though they don't want their name mentioned. Special thanks to all media outlets, internet, printing and broadcast. Honestly, I have a long list of people to be appreciated, but I will have to pause here and then come back later. To all our political class and the others in Yoruba land, let's join our hand to make Yoruba great. All my brothers from East, I appreciate your support. Thanks and God bless you.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé Kókókó ó ní mò ń jẹ́. Ẹ̀yọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu brọ́dà wa, bàbá wa, ọ̀rẹ́ wa, pàdí wa, ọmọ yín, yes, Chief Sunday Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, owó bàbá dámì, Ìgbòho ọmọ rẹ̀, ọmọ alágbàdo dé, ọmọ àtàpẹ́tẹ́ wọn ní omi wọn sì máa kí bàbá rẹ̀. Ìgbòho Ogun, Ìgbòho Òòṣà, ọmọ ṣọ́gun ṣọ́gun o, ọmọ ṣọ́gun ṣọ́gun. Ṣe bẹ́ẹ̀ ti rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni Ìgbòho fi ẹ̀mí Ìmoore hàn fún gbogbo àwọn aládùúrótì, àwọn tó dúró tì í, yálà láti ìgbà tán ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí tán ti fi kú lé wọn kiri, àbí ní àgàgà ìgbà tí màmá wọn jáde láyé. Wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody. Yínníyínní kẹ́ni ó ṣèmí. Bàbá wa Akíntóyè, Professor Banji Akíntóyè, a ní fi yín ṣàwátì. Bàbá wa yín lóge, a ní fi yín ṣàwátì o. Ẹ ò ní jẹ̀bi lórí iṣẹ́ tẹ́ ṣe o. Ẹ kú àdúrótì brọ́dà wa. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mention nínú ọ̀rọ̀, nínú message wọn yìí. Bàbá wa Professor Wọlé Ṣóyínká, bàbá wa Ọba Olúgbọ́n, kábíyèsí o, akíyín kíyín, akíyín kíyín o, àti gbogbo àwọn èèyàn jankan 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 tí bàbá wa Ìgbòho fúnra lára wọn tí wọ́n fi ẹnu ara wọn tí wọ́n fi dúpẹ́. Ṣùgbọ́n o, ìdí tí èmi ṣe wá fi fídíò yìí sí ni wípé tí o ò bá gbọ́ orúkọ ẹ̀ ń bẹ̀, ó kù báyìí nìbọn ń rò. Tí ò bá dárúkọ ẹ̀ ń bẹ̀, kò mí wípé wọn ò recognize effort yẹ o. Má worry, má tí ì bínú, má bara jẹ́. Wọ́n kàn acknowledge, wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody tó dúró tì wọ́n ní pé a kú àdúró tì, a ò sì ní fi irú ẹ̀ gbá. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Ṣebí Ìgbòho tán ní ó dúdú, ìlà pàǹpà, ìlà ti tínrín, Ìgbòho original tá ẹ̀ ti kú, fake Ìgbòho lélẹ̀. Ó tún yá sìn, wọ́n ní Ìgbòho, wọ́n ní kò tún ṣe ọmọ Ìgbòho mọ́. Wọ́n ní ọ̀tọ̀ níbi tí màmá ti gbóyún wá, ṣùgbọ́n màmá ti padà wá lọ, wọ́n ti fi ikú ṣàgbà gbogbo wa. Màmá Adéyẹmọ, ọ̀run yín ire o. Lórúkọ Jésù, ọ̀run yín ire. Ọlọ́run kó bá wa tẹ́ yín sí afẹ́fẹ́ rere. Abiyamọ bọ̀já gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀, abiyamọ pàtàkì lọ́jọ́ ogun lé. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń wíwìkúwìí, tẹ́ ń sọ̀sọ̀kúsọ, tẹ́ ń tútùkùtù lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ, ẹ yé tútùkùtù mọ́, ẹ yé wíwìkúwìí mọ́. Ìgbòho kì í ṣọ̀tá yín, ọ̀rẹ́ yín ní Ìgbòho, ọmọ yín ní Ìgbòho, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí wọ́n fi ń tọrọ ni. Àníṣe tó bá bí irú Ìgbòho lọ́mọ, tó bá jẹ́ ònìkan ló bí lọ́mọ, ṣé wàá lóòrọ̀ ọmọ bí ni? Mo ní tó bá fẹ́ lákọ tó jẹ́ aya nínú ilé ẹ̀, ṣé wàá lóòrọ̀ ọkọ fẹ́ ni? Àní tó bá wá jẹ́ pé ó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ àbí àbúrò, ipò àbúrò ló wà, ṣé wàá lóò bímọ ni? Tá a bá wá rí àwọn ènìyàn, àwọn èèyàn ọkùnrin lọ ṣalalu nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n èèyàn mélòó láàrin òbí láti yan fi èèyàn mélòó, ọkùnrin mélòó òun ni a fẹ́ rí báyìí tí ó dìde wípé òkè, mo ṣe tán láti dìde fún ìran mi, tí ò ṣe fún àǹfààní ara ẹ̀, tó tún yìí ń jìyà yẹn? Ẹ jẹ́ àgbẹ̀ fún èèyàn lọ́mọkùnrin yìí. Èèyàn ní, èèyàn ní tá a bá ń kí lẹ́ni, tá à ń kí lọ́la, tá à ń kí ní gbogbo ọjọ́, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Èèyàn mélòó ló lè ní ìwọ̀nba oore tí Ọlọ́run ṣe fún yẹn tó máa sọ wípé ẹ Yorùbá land ò pé kinní kan? Ṣebí gbogbo wa la jọ rí oríṣiríṣi bí wọ́n ti ń fà á lọ́tún, tó ń fà á lọ́sì, pé Ìgbòho má jà fún Yorùbá, Yorùbá ò ṣe é jà fún, Yorùbá ò ṣe é kú fún. Gbogbo wa la sì ń fẹ́ àtúnṣe nínú ilẹ̀ Yorùbá ń bẹ. Nígbà táwọn kò bá dìde láti dìde kí wọ́n jà fún wa, báwo ni àtúnṣe àti ìtẹ̀síwájú ìgbésí ayé ìrọ̀rùn tí gbogbo wa tó tajọ́ ń pòǹgbẹ, báwo ló ṣe fẹ́ jáde? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ oríṣiríṣi, ẹ ó ṣe torí ó fẹ́ popular ni. Ìgbòho á ṣe kò pọ̀ létí ni? Ẹ ó pọ̀ létí. Ìgbòho ti ń dùn, ó ti ń dún tipẹ́tipẹ́tipẹ́ kó tó di ọ̀rọ̀ Yorùbá Nation. Yóò sì mọ dún títí láéláé ni. Àìní dún mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó dé bá. Kí la wá ń sọ lọ? Má mú Ìgbòho lọ́tà ẹ̀ o. Ẹ Yorùbá, ẹ̀yin náà lẹ lọ tẹ́ bọ̀. Ẹ ní ọkùnrin tó sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀, akọ iṣẹ́ ló ṣe. Bẹ́ẹ̀ ni, akọ iṣẹ́, original iṣẹ́ ló ṣe. Ṣe bẹ́ẹ̀ rí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ìwọ tó bá dé bá, ìwọ ló lè mọ nǹkan tí ò bá débẹ̀, tó wà experience, tó kàn fojú rí, tó kàn ń gbọ́, tó ń wò látọ̀ọ̀kan, kò lè jó ẹ lójú. Bẹ́ẹ̀ ni, ẹni ìjà ò bá dé bá báyìí, ó ní pẹ̀rẹ̀ lọ́kùnrin. Ṣebí oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fún tí wà tèmi tá ti jọmọ̀ lórí social media yìí. Láàárín oṣù bíi mélòó kan péré, oníkálukú á ti jọwọ́lẹ̀ ni. Ṣe àti gbàgbé ìkan lára àwọn brother wa? Because brother wa náà ni wọ́n, torí pé ó jẹ́ ọmọ líle òmí pé kò ń ṣe brother wa. Àṣejù lọ́lọ́run ò kàn fẹ́. Ẹ wo Auxiliary, ìgbà tí Governor Mákindé lọ bọ́ sí ilé Auxiliary, tí wọ́n bá many things jẹ́ mẹ́, tí wọ́n tán declare wanted, ṣebí kò pé a week or so tí Auxiliary ti ń bẹ̀bẹ̀, tó ti ń sọ pé igbá kan àwo kan. But today, ìjẹ́ àtúbùrọ̀ Auxiliary àti ẹ̀wà mọbi tí Auxiliary wà? Wọn ò jẹ́ kó wúkọ́ mọ́, wọn ò jẹ́ ká gbọ́ anything nípa ẹ̀ mọ́. Àìmọye wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kò sí Kò easy àti rí irú èèyàn bí Ìgbòho nílẹ̀ Yorùbá. Kò sí àwọn tribe tó bá ní irú àwọn ọmọ bíi ti Ìgbòho, wọ́n máa ń kẹ́ wọn lójú, wọ́n máa ń kẹ́ wọn nímú ni, wọ́n máa ń fún wọn ní iyì àti ẹ̀yẹ tó tó, torí pé kí a sọ̀rọ̀ ká kéèyàn sọ̀rọ̀ kó bá bẹ́ẹ̀. Talk and do. Ó ní mo ṣe máa sọ wípé talk and do ni Ìgbòho, talk and do ni. Tí Ìgbòho bá ní nǹkan báyìí, òun máa ṣe, òun máa ṣe ni. O ò lè change mind ẹ̀, o ò lè control ẹ̀. Bẹ́ẹ̀ ni, because ìrìn àjò tó ń rìn, àwọn àtẹlẹ́dàá, àwọn àtọlọ́run náà jọ ń rìn. Àbí kò yé wa báyìí? Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn nílẹ̀ Yorùbá, ọ̀la tọrọ fún Ìgbòho. Ẹ bá wa tì lẹ́yìn, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ fún, ẹ bá wa ṣíjú àánú wò ó, ẹ bá wa gbà á tọwọ́ tẹsẹ̀. Ẹ ọmọ rẹ ní ọmọ gbà tán bí nínú ọgbà ní tí ò gbúdọ̀ ṣíṣú yọ. Ìgbòho lè ṣíṣú yọ láíláí. Ẹ fojú ire wo Ìgbòho, ojú ire báyìí láyé fi ń wowó. Ẹ appreciate contribution àti effort ẹ. Mo mọ̀ ẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín á sọ wípé irọ́ ni, ẹ rán níṣẹ́. Bẹ́ẹ̀ bá wá rán níṣẹ́, bẹ́ẹ̀ rán níṣẹ́, ẹnu ẹ̀ ní gbogbo wájọ wà yìí sìn. Èyí tẹ́ ẹ rán níṣẹ́ tẹ́lẹ̀ like ṣe bóun lẹ ti ń yàtà yìí, bẹ́ẹ̀ ṣe ń yàtà bẹ́ẹ̀ lẹ́ ń súnmú. Oúnjẹ ò sí mọ́, mọ́tò ẹ ò lè lò mọ́, àìmọye oríṣiríṣi ìgbésí ayé tẹ̀ ń gbé bíi 2 years ago, one year ago, ẹ ò lè gbé mọ́. Àdẹ̀wà ń bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹni rọ́ ni tó ẹnu ẹ̀ ní gbogbo wa wà. Mi ní fẹ́ kí fídíò yìí gùn jù rárá. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀ àdòdìdì. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró ti Ìgbòho pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín o, àmọ́ lóore o, àní fi irú ẹ̀gbá o. Ìgbòho ṣà ẹ ọmọ ọlọ́jọ́ òbí tó súnmọ́ tó súnmọ́ lọ́jọ́ bí ẹ̀wọ̀n ní fi ẹ́ ṣàwátì lórúkọ Jésù. Àní dìde ìṣẹ́jú kan fún ẹ, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, láàyè àti láàyè. Happy birthday in advance, Ìgbòho ṣà. Mo sọ iná, mo dúró. Tó bá ti bá mi subscribe sórí YouTube channel, kí ló ń dúró dè? Kí ló fẹ́ gain? Wetin you gain? Wetin you go gain na? Ó yá, bá mi gbọ́wọ́ lé, bá mi subscribe sórí YouTube channel yẹn. Bẹ́ẹ̀ ni, wá bá mi mú fídíò kó bá mi pín síta. Mo sọ yìí, mo dúró ná. Ire o.